Ah, ìrísẹ̀. Ah, fuck. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Inú mi ń dùn ni, mo kọ happy mood ni mo.
Ìrí olórí burúkú yín wo ló ń ṣe? Ìrí olórí burúkú wo ló ń ṣe tí ewé kò ń jí? Ẹ da ògógóró sí wa lára, ẹni ká má bínú, ká má ókè tó bá wà náà bínú kọ́ o. Ẹ dáhùn.
Ah, but tó kẹ́ ṣe o mọ̀ mi ni, ẹlẹ́gbọ̀n àdúgbò ni mi náà, ó dẹ̀ ń downgrade mi. Mo ti sọ pé mi ò mọ̀ ọmọ, ó ṣàtà sáwọn tó kọ ẹ lára wọn ọ̀dẹ sọ̀rọ̀.
Mi mọ̀, ó yẹ kẹ́ ṣàlàyé ara yín ni. Ẹlẹ́gbọ̀n àdúgbò tí ó lówó lọ́wọ́ tó ti kú ṣẹ̀ tíṣẹ̀ ti bá mu lẹ̀ bí ẹgbẹ́ iṣu.
Ah.
Ó pọ̀ o. Ìwọ náà ṣe lọ filẹ̀ filẹ̀.
Ẹ bá ṣàlàyé ara yín fún mi ni, mi mọ̀. Ẹ wá ṣètò, ẹ wá ní ká má bínú, ẹ wá ń tẹ ẹbẹ bẹ́ẹ̀ bẹ̀mẹ́ ẹbẹ bẹ̀mẹ́ ẹ dè tẹ́lẹ̀.
Ah, jọ, ṣé bá ṣe ń sọ̀rọ̀ ni?
Ẹ nà ó ṣọmọ ni.
Ah, iná dàgbà náà.
Ó yẹ kẹ́ ṣàlàyé fún mi pé ẹ̀gbọ́n àdúgbò nìyí, ẹ̀gbọ́n àdúgbò tó kúṣẹ̀ tí ò lówó lọ́wọ́, tí iṣẹ́ ti bá mulẹ̀ bí ẹ̀gbẹ́, táyé ẹ̀ ti bàjẹ́. Ẹ wá ṣètò ẹlẹ́yìn ẹ̀gbọ́n àdúgbò.
Ah, ó pọ̀ o, ó pọ̀ o.
Gbogbo ẹgbẹ́ yín.